Kẹ̀ríkẹ̀rí pẹ̀lú Bàbá Ọ̀yọ́, Bàbá Ọ̀yọ́ original.
Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè Mustapha ni.
Ẹ ń béèrè Mustapha sájà lé wa. Chai!
Ah ah, èwo ni gbogbo ọwọ́ yẹn?
Ok, chief tenant lẹ ń béèrè, ó ti yé mi.
Chief tenant kẹ̀? Mustapha náà làwọn ń jẹ́.
Mo sì mẹ́ni tẹ́ ń béèrè. Sẹ́rí ẹni tí ẹ lẹ́ ń béèrè yẹn, só ti sọ fún yín pé dírẹ́fà lòun?
Yes.
Ó tún kù o, só ti sọ fún yín pé òun sì níyàwó?
Yes.
Sọ wá ti sọ fún yín pé òun ti bímọ?
Yes.
Sọ wá ti sọ fún yín pé nítorí àti jẹun nílé ló ṣe lọ gbélé ọ̀gá ẹ̀?
Ó di mẹ́rin.
Wo bó ṣe rí mi yìí, bókásítà lèmi, èmi àtọ́jú rẹ̀ dáadáa. Chief tenant kò ní kọ́bọ̀ lọ́wọ́.
Ṣé ó tún kú àbó ti tán?
Ẹ ká sì fi yẹn pamọ́ síbẹ̀.
Tẹ bá wá títorí pé ẹ fẹ́ fẹ́yàn, kò ní ìdíkẹ́ máa bọ ọmọ ẹnìkejì yín jẹ́ nítorí pé ẹ fẹ́ bẹ́yẹn oníranù yìí. Ọ̀rẹ́ mi, mo mọ nǹkan tó ṣẹlẹ̀, mo máa rí mú e, ètè máa sọnù.
Ẹ ó tiẹ̀ bẹ́tà ó tó tiẹ̀ rí mú tó rétè bóyá tè lórí ẹ̀ bóyá mú lórí ẹ̀ ìgò sàtìrì kan nu méjèèjì, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, kọ́tọ̀kọ́tọ̀ wo ló ń bá mi sọ yìí? Mo ń sọ nǹkan tó ń dùn mí, ó sọ́dà àwàdà.
Àwọn má bínú, má bínú, ok, sọ fún mi kí ló ṣẹlẹ̀.
Mo mà wá onítèmi kan tí mo ṣẹ̀ṣẹ̀ rí nínú ilé yín ni mo bá pàdé bàbá kan.
Ọ̀rẹ́ mi, mo ibi tó tẹ̀ sọ pé bàbá kan yẹn ó ti yé mi. Bàyẹ̀ bí bàbá Ọ̀yọ́ ni bàbá dáadáa kan báyìí tó ń gbélé wa, ATM mi ti máa gà mí ni ti máa ń gbowó lọ́wọ́ ẹ̀, bàbá òṣì kan báyìí.
Bàbá òṣì ni nítòótọ́, ó wọ̀ tí orúkọ tó pé. Tó bá rí àwọn àrùn rádaràda tó kàn tiẹ̀ ń bá mi sọ, mo ń kà á fún un.
Ìwọ náà dẹ́ dùn dẹ́ ń gbọ́ gbọ́rọ̀ tó ń sọ, o lè fọwọ́ sí fún gbajú gbé yín kọ́ńtì ẹ̀mí ẹ̀kọ́
Wo èsì ń sọ̀rọ̀ gidi lẹ́nu.
Mo kàn ń kà á fún un. Ìgbà tó kàn yá mo bínú kúrò níwájú.
Ó yẹ tó yẹ kó wà kó kálà sílẹ̀ ẹ̀kẹ́ kó délé kó máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ó ti rí là.
Kí ni mo fẹ́ ṣe? Mo bínú lọ nítorí mo kàn wọ́n pé.
Ọ̀rẹ́ mi, fi ti bàbá òṣì yẹn sílẹ̀, jẹ́ ká sọ tiwa ṣùgbọ́n.
Chief tenant, àmọ̀ rí ẹ. Àìrẹ́ wúlọ̀ sàn, kí ló wá sí nílé?
Kí ni mo wá ṣe lẹ? Kí tí mo wá ṣe lẹ? Bàbá Ọ̀yọ́, ṣé kò dáa? O ti torí pé o fẹ́ tó sobìnrin, ó ń bà mí jẹ́ lójú ẹ̀. Ó ní dẹ́fà lásán ni mí. Ó ní ẹ̀ tó pé kí ni máa jẹun lọ́dọ̀ ọ̀gá mi, ṣe ń gbọ́dọ̀ ọ̀gá mi. Ó ní tó pé mo ti fẹ́ yàwó, mo ti bí ọmọ mẹ́rin. Wo ló kọ́ ẹ́ ń bẹ̀ tó bá ti fẹ́ tó sèyàn kó tó sèyàn. Ilé èèyàn wo ni ẹ́? Èèyàn rádaràda ní bàbá Ọ̀yọ́. Bàbá Ọ̀yọ́, ẹ tó bá rí ẹ tó réjò, ó jẹ́ kó kọ́kọ́ pa dànù ni kó tó pa ìyẹn. Torí òun ṣèyàn gidi, bàbá Ọ̀yọ́, èèyàn rádaràda ní ẹ.
Chief tenant, ṣé mi náà mo ní gbogbo orúkọ tó ń kálẹ̀ látàárọ̀?
Bàbá Ọ̀yọ́, òótọ́ ìwọ ló ní. Ó yẹ kí.
Èmọ̀ tán náà wọ́rọ̀. Chief tenant, ọwọ́ à ń fún mi lábàrà nítorí obìnrin.